Ààrẹ Tinubu yíhùn padà o. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tí ń débi ó ti dùn. Ààrẹ yíhùn padà lórí kíni? Lórí ọ̀rọ̀ owó 8,000 tí wọ́n ní wọ́n fẹ́ máa pín fún àwọn ìdílé tó tálákà jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá wo àwọn ọ̀rọ̀ kòkòbákùngbé táwọn èèyàn ń jù sáré Tinubu, báwọn ẹgbẹ́ olóṣèlú ṣe ń ju ọ̀rọ̀ tí wọ́n ń ju òkú ọ̀rọ̀. Bákan náà làwọn ẹgbẹ́ Labour náà fárígá. Àìmọye àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n ń sọ̀rọ̀ láàrin ìlú. Kódà alàgbà Fẹ́mi Fálànà náà sọ̀rọ̀ wípé ṣé solution wà ní ká máa pín ₦8,000 ládùrú ìyà tí ń jẹ àwọn aráàlú? Ẹ kí lè thousand, kí ló ràn, kí ló ṣẹlẹ̀ gangan táàrẹ̀ fi yíhùn padà? Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ o lọ́wọ́ kan bó ṣe ń lọ. Ìròyìn èyí tó tẹ̀ wá lọ́wọ́ òun láti gbọ́ o, gẹ́gẹ́ bí ìkéde tí iléeṣẹ́ ààrẹ kọ́kọ́ ṣe o, ìyẹn ààrẹ Tinubu, wípé àwọn ti ṣetán o láti máa pín ẹgbẹ̀rún mẹ́jọ mẹ́jọ fún gbogbo àwọn ìdílé tó jẹ́ pé yà ń jẹ jùlọ lórílẹ̀‐èdè, kí wọ́n má bàa mọ ìṣòro kò sówó, ìyà tí ń bá wọn ọmọ Nàìjíríà fínra látàrí owó, ìyẹn owó ìrànwọ́ epo subsidy èyí tí wọ́n yọ kúrò nínú ọ̀rọ̀ epo petro kò sí petro. Ààrẹ ti wá yíhùn padà, ó ní ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀, àìmọye àwọn èèyàn tí wọ́n ń ju àwọn òkú ọ̀rọ̀ tí wọ́n ń sọ oríṣiríṣi padà. Ó ní díẹ̀ èyí ìjọba tóun, ìjọba aráàlú lòún fẹ́ ṣe, ohun táráàlú bá fẹ́ ṣe òun lòún fẹ́. Ó nítorí ẹ̀ ló jẹ́ kó ń yí òun padà o, wípé kí wọ́n tètè yá lọ review ìyẹn ₦8,000 táwọn láwọn mọ̀ pín nígbà tí ń sọ̀rọ̀. Kódà ẹni tó jẹ́ agbẹnusọ ààrẹ Tinubu, Délé Aláké, sọ ó láàrẹ ti gbé oríṣiríṣi ètò kalẹ̀. Ó ní ṣùgbọ́n tó yà ń lẹ́nu ni wípé àwọn èèyàn ò farabalẹ̀ lórí wípé ààrẹ lòun mọ̀ pé 8,000 fáwọn ìdílé tí yà ń jẹ jùlọ. Ó ní kì í ṣe 8,000 nìkan, ó láì mọye programs èyí tí wọ́n gbé kalẹ̀. Ó ní ṣùgbọ́n àwọn èèyàn kan tí ẹ fẹ́ gbọ́, bí wọ́n ṣe ń sọ̀kò ń bí ni wọ́n ń sọ̀kò lọ́hùn, ọ̀rọ̀ ń pọ̀ jù. Ó nídìí gan rèé táàrẹ Tinubu tí wọ́n fi yíhùn padà wípé káwọn lọ tún ètò ṣe. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí wípé ààrẹ ti ṣe kíni, ààrẹ ti gbé oúnjẹ káàkiri pé kí wọ́n máa pín oúnjẹ fáwọn ìdílé tí yà ń jẹ jùlọ. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, ẹ gbọ́, ṣẹ́yìn ti róúnjẹ lọ́dọ̀ yín? Kódà wọ́n ní wọ́n tún ti pín àwọn oúnjẹ oníkóró, ìyẹn oúnjẹ oníkóró táwọn àgbẹ̀ lè gbìn. Kódà wọ́n ní fertilizer, ìyẹn ajílẹ̀ lọ́pọ̀ yanturu, wọ́n ti tú ta wípé káwọn èèyàn, àwọn àgbẹ̀, kí wọ́n lè máa rí nǹkan gbìn, kí èrè oko kó bàa lè máa jáde. Àwọn èèyàn wá sọ wípé àlébi ń pa àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́, ẹlẹ́ǹpín fertilizer. Ṣé fertilizer ni ó dóúnjẹ tẹ́ àwọn èèyàn ó jẹ lójú ẹsẹ̀ yín? Èèyàn, ẹ gbọ́ bó ló ṣe rí lọ́dọ̀ ti yín o. Wọ́n náà sọ wípé kí wọ́n mọ̀ pín ₦8,000 mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tí ẹ̀ náà ń sọ̀rọ̀ wípé ìyà tí ń jẹ aráàlú kọjá ká mọ̀ pín 8,000, wípé wọ́n bá wá pín 8,000 láàrin oṣù 6, lẹ́yìn oṣù 6 ńkọ́, kí ni ìpín àwọn aráàlú? Àwọn aráàlú faraya. Kódà ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, wọ́n ní ààrẹ Tinubu ó jẹ́ gbé 10,000 owó ìbànújẹ́ gbé lọ, kò sẹ́ni tí ó gbowó. Wọ́n ní kódà àwọn òṣìṣẹ́ alẹ̀, wọ́n ní ẹ máa múra, ẹ máa múra ìwọ́de tí ó lágbára, ìwọ́de tí ó gbóná janjan lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí gbogbo àwọn pọ́lísì tí wọ́n ń gbé wá tí ò sáráàlú lóore. Wọ́n ní ẹ wò ó, owó epo ló tún ti gbówó lórí gogogo yẹn, ebi ń paráàlú, kò síṣẹ́, ẹ wá lẹ́ẹ̀fẹ́ mọ̀ pé 88,000, ṣé 88,000 ni ó tán ṣòro? Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí o, wọ́n náà ti yíhun padà ẹ wípé wọ́n láìpẹ́ láì jìnnà àwọn ètò tuntun tí wọ́n ṣe tí ó dẹ gbogbo aráàlú lọ́rùn wípé wọ́n ó gbé síta. Ẹ̀yin èèyàn, ẹ ṣáàjà máa retí. Ṣùgbọ́n wọ́n ní wọ́n ti ń pín oúnjẹ, bẹ́yìn bá ti róúnjẹ mọ́ comment sọ ti pé sẹ̀mú dọ́dọ̀ yín àbí rice ó lẹ́yìn ti rí gbà. Ẹ máa comment, ẹ máa share ẹ̀. Èyí tẹ̀yìn bá ti rí lọ́dọ̀ yín, ẹ já máa mọ̀ o. Ọ̀rọ̀ dójú ẹ̀, ọ̀rọ̀ ń débi ó ti dùn bọ̀. Gbogbo aráàlú fárígá, wọ́n ní ₦88,000 owó ìbànújẹ́ ni, ẹ má pẹ́ dọ́dọ̀ tiwa. Ọlọ́run ní jẹ́ káwọ́ gbowó ìbànújẹ́. Bó o lè yóò ṣe máa gba ₦88,000, ẹ kí ni kéèyàn ó fi rà? Ságbàdo làá fi rà ni àbí rice ló ṣe é rà lọ́jà? Àwọn èèyàn fárígá o. Ààrẹ Tinubu, bow to the pressure. Ààrẹ Tinubu, bow to the pressure. Àwọn èèyàn ó yíhùn padà, ó ní ẹ má pín ẹgbẹ̀rún mẹ́jọ mẹ́jọ, 88,000 tá a ní kí wọ́n máa pín fáwọn ìdílé tí yà ń jẹ jùlọ lórílẹ̀‐èdè. Ẹ̀yin èèyàn tẹ́ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ẹ má mọ̀ gbàgbé, ó yá, ẹ máa like ẹ, ẹ máa share ẹ. Ẹ̀yin tẹ́ ẹ tí follow wa lórí Facebook, ó yẹ ẹ follow wa, Àràbà TV, ẹ follow wa lọ́wọ́ kan. Bákan náà lórí YouTube, à ń bẹ́ ń bẹ̀, ẹ subscribe sórí ìkànnì wa, kẹ́ ẹ sì tan notification yín lẹ̀. Gbogbo platforms pátá la wà, Àràbà TV ni. Ẹ bó bá tún mi ìbá tó ṣe ń tẹ̀ wá lọ́wọ́, àwa ti fi dá yín lójú Pàdé jẹ́ kójú yín ó fọ́, a sì ní jẹ́ kí tí yín ó di sí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ wò ó, mo ní kí n sáré mú eléyìí wá fún yín bíi latest update ni o lórí ọ̀rọ̀ pàpẹ́wò àpéwò. Ṣùgbọ́n bí mi bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, àtúmọ̀ mu wá. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, ẹ máa share, ẹ máa pín bó ṣe ń lọ.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.